Mọ́ráyọ̀ nínú kẹ́lẹ́kẹ́lẹ́ kùtùkùtù òwúrọ̀, ọmọdékùnrin kan fìgbà kan rí fẹsẹ̀ lásán rìn lórí títì eléruku. Ọkàn rẹ̀ bí ìlù tí ń ró kàngó kàngó, gbìgbì gbìgbì. Pẹ̀lú gbogbo ìṣísẹ̀ rẹ̀, ó ń lé dídùn orin èyí tí ń bẹ nínú ọkàn rẹ̀. Aráyé pè ń kékeré, àmọ́ níṣe lòun rí sánmọ̀ tó fẹ̀ gbàǹgbà gbàǹgbà. Nígbà àṣálẹ́, nínú òjò, nínú ẹ̀rùn, iwájú iwájú báyìí náà ló kọjú sí, níbi tí àwọn ohun lóríṣiríṣi ti ń kọrin ìtúsílẹ̀, ìgbéga àti ìtẹ̀síwájú. Níbi ọwọ́ tí ń gbé kọ ìtàn ní kẹ́lẹ́kẹ́lẹ́, kò sí orúkọ tí ọmọ aráyé ò pè é, ṣùgbọ́n ńṣe ló gẹ fìlà máwòbẹ̀, kò mikàn rárá. Wájú yìí náà ló kọjú rẹ̀ sí. Ń rọra ń lọ ní kẹ́lẹ́kẹ́lẹ́ bí odò tí ń ṣàn láàrin àpáta tí ẹnikẹ́ni ò sì lè dá a dúró. Ó tẹ́tí rẹ̀ sílẹ̀, ó gbọ́ ohùn tí ń dún nínú ẹ̀mí rẹ̀, ó rí ọ̀nà níbi tí ọ̀nà ò ti sí, ìrìn àjò èyí tí a ti ṣe àkọsílẹ̀ rẹ̀ ní ọjọ́ tó ti pẹ́. Lónìí, ẹ wá wo orúkọ rẹ̀ lórí ahọ́n gbogbo ọmọ Ádámọ̀, dídùn dídùn bí orin lówùúrọ̀ tí ń dún fún ẹni tí ó ní etí bẹ́ẹ̀ tí ó ti jí. Bó tilẹ̀ jẹ́ wípé gbogbo ọmọ aráyé ló ń rí adé orí rẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ń bọ̀wọ̀ fún, kò fi ìgbà kan gbàgbé ilé ibi tó ti wá. Mo ráyọ̀ nínú ojú rẹ̀, kì í ṣe nípa ti wúrà tàbí fàdákà, ṣùgbọ́n nípa ti òmìnira ẹ̀mí rẹ̀ èyí tí ó ń jó nínú ríró àwọn ohun àtijọ́ bẹ́ẹ̀ tí ń ṣe àwárí ara rẹ̀ débi ìmọ́lẹ̀ òun. Mo ráyọ̀, èmi ti ráyọ̀, kì í ṣe nínú ariwo àṣeyọrí mi o, bí kò ṣe nínú jẹ̀lẹ́ńkẹ́ aláṣeyọrí tí mo dà.